Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan TV Yorùbá, ó sọ pé Ọlọ́run ọba pé alápàdúpẹ́ Elédùmarè, ọba àjíkí, ọba àjígẹ̀, ọba tó lọ kánrin kése, alágbádá aná, aláwọ̀tẹ́lẹ̀ oòrùn. Thank God it's Friday. Àdúpẹ́ pé nínú ọjọ́ Friday yẹn, ọjọ́ Ẹtì, ẹ̀yà ara lé ẹ̀rí bí mo ṣe ń kán, tí mò ń dùn, tí mò ń dán, ẹ̀wà àwà ń bẹ̀ nítorí pé ẹ̀ ńgbà tó ti kọ́rọ̀ ẹ̀ á ti relax, social distance, kò sí party, kò sí kan láti ibi tá a wà yìí. Àbọ̀sàgbò ni àwa kí ni àwa ká ṣàlàyé afẹ́kànṣàgbò, ẹ wá gbádùn wa lágbo, torí pé tẹ bá ní event níbikíbi tẹ ti fẹ́ ṣe, bóyá ẹ̀yìn òkú àgbà ni o, ẹ̀yìn ayẹyẹ ọjọ́ ìbí ni o, bóyá tẹ fẹ́ ti tara yín ni o, àbí tàwọn òbí yín, ẹ kàn sí wa ní Kaftan TV Yorùbá, ajá yín sí ní rẹpẹtẹ, nítorí pé kí ni àwa lálàṣà, àwa lálẹ́dẹ̀, àwa lọ ní gbogbo tó ń dùn lódù lódù, àwa pa fún yín nílé nílé agodo lẹ́ni pẹ̀lú mi. Kì í ṣe nǹkan tó le rárá. Èmi pẹ̀lú ìkejì mi gbọ́n tó dárúkọ kejì kí tó fojú ẹ̀wọ̀n dáadáa, Adétòun Adéjọkẹ́ Bákàrẹ̀ ní orúkọ tèmi, ọlọ́mọ kí n gọ̀gọ̀gọ̀ kó gbàgbé orúkọ ẹ̀. Bákan náà, nítorí pé ta fẹ́ gbéyẹ̀wò lẹ́ni, ó ní ṣe pẹ̀lú ìgbádùn, kí ṣe tó pín ọ̀sẹ̀ nìkan ó ní gbogbo ìgbà, all round ìgbádùn. Àwa gbé àwọn kan pàtẹ́ tẹ́ bá tẹ̀ rọ́gbẹ́ ní ọ̀gán, tẹ́ bá rọ́gbẹ́ ní ọ̀gán, orúkọ tí mo yẹ wá mi rántí orúkọ ẹ̀, orúkọ tí mo ṣá mọ̀ dáadáa pé ó ń jẹ́ oníkíni no shake. Ó yẹ túmọ̀ fún mi lé ká bá mi kẹ́ra ara lé kẹ́rẹ́ tó bá mi kẹ́ra lé náà kí bàbá má gbọ̀n tó ta sí wọn.
Ẹ káàbọ̀ ara ilé, akínyìn o.
Bàbá má gbọ̀n, báwọn ti yí àfúnfún lẹ́yìn ṣùgbọ́n wọ́n lé ní ṣáájọ́ ń lọ ni.
Ẹ kú ètò, ẹ̀yin ìyá wa. Mo kí àwọn ará ilé wa nílé lóko, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ láṣẹ Èdùmàrè. Orúkọ tèmi àbí ìyẹn dọwọ́ yín.
Má gbọ̀n.
Àbúdọwọ́ yín.
No shake ni wọ́n pè ní má gbọ̀n, ìyẹn ní Sean Polo T, yes. Ṣe orúkọ original ẹ̀ gangan látijọ́ tí mo ti mọ̀, bí mo ṣe wà lórí, bí mo ṣe wà ń bí ọkọ̀ sí mi látẹ̀lẹ̀ wọ́n bí wọ́n bí tẹ̀lé Abíọ́lá àbí kí ni náà?
Orúkọ mi a máa jẹ́ ti Abíọ́lá Àlàbí.
Tí kí ni? Ṣé tí mímu ni?
Abíọ́lá Àlàbí.
Kí ni túmọ̀ tí rẹ̀?
Ah, ẹ máa wá gidi.
Entertainment la gbé wá fún yín o, ṣé ó yẹ yín báyìí?
Abíọ́lá Àlàbí Odùọlá tí gbogbo ayé mọ̀ sí Sean Paul T. Ẹ lápá kan, gẹ́gẹ́ báwọn ìyá wa ṣe sọ.
Àwọn ìyá wo láyé yá yín?
Wọ́n tún máa pè mí ní Mágbọ̀n. Ọba Mágbọ̀n.
No shaking.
Olùdásílẹ̀ Mágbọ̀n.
Má shaking.
Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ sókè kẹ́ ẹ má gbọ̀n, ẹ̀yin ará ilé wa. Ẹni tó ti gbọ́ òkè ń gbọ̀n.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀rẹ̀ má gbalẹ̀ sáfọ́ gbọ̀n.
Wọ́n dẹ̀ lẹ́yìn tó bá tún sùn náà, ẹni tó bá tún sùn náà, kí ni?
Kò ní lè sùn.
Bẹ́ẹ̀ ni. Lórí ètò Akẹ́ṣàlàyé lónìí, a máa já yín sí i lórí ipò kan tí entertainment industry tó dì mú lórílẹ̀‐èdè Nàìjíríà àti lágbàáyé. Kó ká tó bọ́ sí yẹn, tó ń ẹgbẹ́ ní káyọ̀ ti bẹ̀rẹ̀ náà, kẹ́kẹ́ bẹ̀rẹ̀ láti gbogbo àgbáyé tó lọ sọ́njọ́ Wednesday, ike tí Amẹ́ríkà bá sí, gbogbo àgbáyé báyìí ló máa bẹ̀rẹ̀ sí ń gbọ̀n. Ìpínlẹ̀ bá dé báyìí.
Ah, ayì wà lẹ́nu ẹ̀ o.
Ẹ ti wà lẹ́nu ẹ̀.
Ayì wà lẹ́nu Àti àwọn kan ti jáde.
Ẹ ṣùgbọ́n àwọn kan ti jáde. Àwọn kan ti jáde.
Ṣùgbọ́n àyè ń retí èsì tó máa jáde finally.
Ìtọ́ra ní mi mọ̀ pé ní Amẹ́ríkà náà lè máa sọ pé rig wà.
Ah, wọ́n sọ o.
Ṣé rig ń bẹ̀ náà?
Ẹ bọ̀, kò tí ì sí evidence.
Kò tí ì sí evidence.
Ẹni yẹn kàn ń sọ ní síwájú ni.
Síwájú.
Torí bó ṣe rí sìn, ìbò ẹnì kejì ti fẹ́, ó ti ju tiẹ̀ lọ díẹ̀.
Ó ti ju tiẹ̀ lọ díẹ̀.
Ó dẹ̀ ti sọ pé tó bá ti rí bẹ́ẹ̀ o, nǹkan báyìí, but ẹ mọ̀ pé gbogbo nǹkan wọn náà, evidence máa wà. Wọ́n yìí ń ka ìbò lọ́wọ́.
Kò dàbí ti Nàìjíríà.
Kò tí
Àti ẹ̀dúpẹ́ pé wọ́n lọ́ máa já.
Kò síbi tí ṣe ò sí o.
Kò síbi tí ṣe sí lóòótọ́.
Kò síbi tí ṣe ò sí o.
Wọ́n lọ́ máa já ballot box gbà.
Wọ́n protest náà, but kò dàbí.
Ẹ wọ́n lọ́ máa já ballot box gbà, ballot box.
Wọ́n ṣe yẹn.
Wọ́n ṣe yẹn, wọ́n dẹ̀ yìnbọn sókè, wọ́n kàn sọ̀rọ̀ sókè ni.
Wọ́n kàn sọ̀rọ̀ sókè ni. Tẹ́bàdẹ̀ tún máa wò náà, àwọn ọmọ wa, àwọn ọmọ Nàìjíríà tó bí sàn tó ti pẹ́ lọ́hùn náà, àwọn náà wọ́n kópa nínú ètò ìdìbò yìí.
Ọmọ ẹ̀tàn jáwé olúborí. Mẹ́ta nínú wọn.
Àwọn mẹ́sàn-án, ṣùgbọ́n àwọn mẹ́ta ló ti jáwé olúborí nísìnyí.
Àwọn mẹ́sàn-án Ẹ ní nípa ti àwọn ọmọ wa tó tiẹ̀ tó jáwé olúborí, ẹ kákọ́ mẹ́nu sọ, kákan mẹ́nu bà ní ráńpẹ́. Nǹkan tó yà mí lẹ́nu bẹ́ẹ̀ ni pé ibà mi, OPC president, ṣé APC, OPC ni Oòduà People's, Gani Adams, wọ́n ti kí wọn pé wọ́n kú oríire.
Bàbá Gani Adams. Ààrẹ Ọ̀nà Kakanfò.
Bákan náà ni màmá wa Àbíkẹ́ Dábírí náà, wọ́n kí wọn kú. Nítorí wáyé mi ni pé ọmọ Nàìjíríà tó lọ dìbò nílẹ̀ Amẹ́ríkà tó jáwé olúborí, ṣé ọmọ Nàìjíríà la fẹ́ pè é ní àbọ̀mọ Amẹ́ríkà?
Ìyẹn kan.
Bọ́n ṣe ń pè American Nigerian.
Bó ṣe ń pè Nigerian, ẹ̀hẹ́n.
African American.
American Nigeria American.
American Nigerian ló ń pè wọ́n.
American Nigeria. Kì í ṣe Nigeria American.
Nigeria ló ń pè wọ́n. Ìdí tí Nàìjíríà fi wà ń bẹ̀ ni pé wọ́n bí gẹ́gẹ́ bí àwọn tí a rí, ìyá wọn tàbí bàbá wọn ó wá láti Nàìjíríà bọ̀, ṣùgbọ́n tẹ́ bá wò náà, àwọn kan wà tán ti pẹ́ ń bẹ̀, bóyá wọ́n ti gba green card tán ti wà ń bẹ̀, yàtọ̀ sí pé bóyá bí àwọn kan síbẹ̀.
Irú oyè irú oyè owó lẹ́wà bí àdúgbò tó wá látòmù àrán, màmá ẹ̀ Ọ̀ṣun, ẹ̀yìn bàbá ẹ̀ Kwara State.
But American Nigeria ló ń pè wọ́n. Kwara, bẹ́ẹ̀ni.
Irú yẹn sì bàbá àtìyẹ Nàìjíríà ni wọ́n.
Ó ti pẹ́ lọ́hùn ni.
Ó dàbí pa máa máṣọ ẹbí o.
Ẹ ó ti pẹ́ lọ́hùn.
Àbí?
Ká lọ síbẹ̀, ká lọ bá wọn.
Entertainment ẹ̀ máa dá sí i, a máa máṣọ ẹbí torí pé tí Obama wọlé ń gbà yẹn.
Ẹ̀ṣọ́ wà bẹ̀ títí títí tí ní Nàìjà ń bí ẹ tún fẹ́ kó ròkè òkun.
A ti darapọ̀ mọ́ wa nígbà tí Obama wọlé.
Ẹ tún fẹ́ kó wà bẹ́ẹ̀ ròkè òkun.
Nígbà tí Obama wọlé, a kò máa ṣọ ẹbí, àbá máa ṣọ ẹbí.
Gbogbo ayẹyẹ la ṣe ń bì.
Àwọn oṣù alábọ̀ fàájì odindi ní fàájì wa. Bákan náà ni Esther náà yẹn náà, ọmọbìnrin yẹn ó kàn yà mí lẹ́nu ní ọmọ 35 years. Ah, Nàìjíríà bọ́n àti ẹ̀kí gbogbo wa, àwọn obìnrin, a kú oríire.
A kú oríire o.
Iyọ̀.
Wọ́n ní iyọ̀, ẹ bá wọn yọ̀, torí pé àwọn obìnrin náà ní Nàìjíríà yìí náà káṣí ká máa lọ sí House of Assembly yẹn kọ́ èèyàn ọ̀tọ̀ bọ̀ pé láti Amẹ́ríkà, ọmọ Nàìjíríà lamẹ́ríkà.
Ó rọwọ́ mú.
Ó rọwọ́ mu. Tí wọ́n yẹ bá wá sí Nàìjíríà jẹ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ṣòro pé tó bá gbé wá gbàpò tí ìbò á wọlé báyìí.
Ó possible tó bá yẹ kó ti ṣe àwọn nǹkan kan sílẹ̀ tẹ́lẹ̀. Yàtọ̀ sí yẹn náà, party tí ẹni yẹn bá ti jáde, tó bá yẹ pé party tó fara gba obìnrin ni, tẹ́ bá wò ara àwọn party kan ní ìbò tá a ṣe the last time, Táwọn obìnrin dẹ̀ ti wá jáde, àti rí pé àwọn obìnrin ti ń jáde ń sìn, support ti ń wà fáwọn obìnrin.
Obìnrin ló fàyè gbà jù.
Àwọn obìnrin tó dẹ̀ lọ ń dìbò náà, à ń sọ fún kó máa dìbò fún àwọn obìnrin tó bá ti jáde. Ó possible.
Ní tó túmọ̀ sí pé ẹ ti ń tún ṣe kí wọ́n pè é náà.
Advocacy.
Solidarity.
Gbogbo ẹ̀ náà là ń ṣe papọ̀ torí a fẹ́ kí obìnrin pọ̀ nínú ètò ìdìbò, kí wọ́n dìbò nìkan.
Tóbìnrin bá wá pọ̀, Ara ìwúrí kan tó máa dùn mọ́ tóbìnrin bá pọ̀ ńbẹ̀ ni pé ṣe àpáwọ̀ obìnrin aláìkè gbádùn, àwọn obìnrin kẹrin ó níbi tá a máa náwó wá sí. Àbúrò ni mo pa.
Bẹ́ẹ̀ni, bọ́jẹ́tì dẹ̀ máa ń wà, máa ń plan dáadáa.
Kí ló dé?
Gbogbo ẹ̀ máa ń létò létò.
Ẹ mọ ibi tẹ́ máa ń náwó yín sí.
Ó níbi tá a máa létò létò ni.
Sure, of course, ẹ mọ bí tẹ bá ń ná owó yín sí.
Ibi tó dáa ni.
Ẹ mi ò ní kò dáa.
Ara wọn tọ́jú lé.
Mi ò ní kò.
A máa tọ́jú ọ. Ó yá, gbogbo ó yá.
Mi ò níbi Níbi tẹ́ kì í ná mi ò níbi Bí kẹ́ ẹ ra aṣọ, kẹ́ ẹ ra báàgì, kẹ́ ẹ ra gèlè, aṣọ ẹbí, òun náà lẹ́ ń sọ yẹn, aṣọ wà ń bẹ̀.
Ẹ dárúkọ ibìkan bí méjì tá a máa náwó wá sí. Dárúkọ ibìkan àbí méjì.
Nǹkan
À ń ṣe jù yẹn lọ.
À ń ṣe jù yẹn lọ.
À ń tọ́jú ilé, à ń tọ́jú ọmọ, à ń tọ́jú ọkọ.
Mi ò lè tọ́jú ilé.
Ẹ wọ yẹn, obìnrin rere ni, obìnrin rere ni wá. Tó ti yẹ yín, obìnrin rere ni wá. Ẹ dì ní ìbò tó ń bọ̀ yìí, gbogbo ẹ̀yin olóṣèlú pátápátápátá, tẹ́ bá fẹ́ support obìnrin, ẹ máa gbé bọ̀ ní Kaftan TV Yorùbá. Lórí kíni? Lórí gbogbo ètò wa, pàápàá jùlọ lórí Ká Sálàyé. Ẹ wá jókòó pẹ̀lú wa bí ẹ wá lẹ́sẹ̀lẹ́sẹ̀ kọ́tẹ́ fẹ́ ṣe fáwọn. Ẹ má dá bàbá wa tẹ́ nípa ń ra gèlè, kí ṣe gbogbo ló ń ra gèlè. Gbogbo ìgbà tẹ́ máa ń wà láàrin ọ̀sẹ̀, ṣé bá ṣe múra lélẹ̀? Ṣé bẹ́ẹ̀ ni? Ẹ jẹ́ ká tó fẹ́ kan ká kàn sáwọn kan láyé ẹ̀yẹ níbo náà, sábẹ́kúta ní ká lọ ni àwọn Ògùn West tó ń pariwo. Wọ́n ní pé kí wọ́n ṣe títí àwọn kan máa marginalize àwọn. Kí ni Yorùbá marginalization náà? Bàbá wa Bíọ́dún nípínlẹ̀ Ògùn, àwọn West, Ògùn West, wọ́n ní ṣe ẹgbẹ́ àwọn báyìí aláwọn fans látògùn West o, tó bá jẹ́ pé tó ń wo Kaftan TV gan, wọ́n dẹ̀ ti sọ, wọ́n ní ká bá wọn sọ fún yín. Nítorí tí ò yé mi ni pé títì wo ní Nàìjíríà ló dá lọ́wọ́ tá a wà yìí?
Kò wọ́pọ̀.
Kò wọ́pọ̀.
Ṣùgbọ́n tá bá wo àwọn nǹkan tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ náà, tá bá wo àwọn ọ̀nà kan bíi Adó Ọ̀tà Road, ọ̀nà kan ní Àgbárá, a tún ní àwọn Ìlaró, àwọn ọ̀nà kan wà tẹ́ pé kò dáa, tẹ́ pé tán máa ń gba ọ̀nà yẹn.
Ó píkì ní estate Lagos extension nìkan
Kò ń dúró. Lagos Ìbàdàn Expressway, Federal Road nìyẹn.
Ní àdúgbò títí ẹ̀ yàtọ̀ sí express.
Àdúgbò Títì dà, ó dà.
Ṣé títì bẹ́ẹ̀ dà? Ní Extension, kì í ṣe ti express o.
ó dà níwọ̀nba. Ó dà níwọ̀nba.
Ó dà níwọ̀nba.
Ó dà.
Ó ń pẹ̀lú sọ ní.
Ó dà, no, ó dà níwọ̀nba, wọ́n ń ṣètò, ó dà, ó dà níwọ̀nba.
Mo like kéèyàn
Ṣùgbọ́n tẹ́ bá wo àwọn ibi tí ò dà, àwọn ibi tí ò dà
olóyìnbó máa ní application of wisdom.
Ọfọgbọ́n ṣe.
rárá, tí ò tiẹ̀ ṣe é rí, àwọn tí ò dá rárá, tí ò ṣe rí ni àwọn èèyàn ń sọ wípé ó yẹ kí development wá
Ìbùkún dẹ̀ ní fọ́mọ ọ̀dọ́ náà tó fọgbọ́n ṣe.
Kó wá
sí, torí ọ̀pọ̀lọpọ̀ industry tó wà níbi gbogbo bẹ̀ yẹn, ẹ mọ̀, tí ọ̀nà bá tún da náà, wọ́n ní encourage investment.
Ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀.
Àwọn industries yẹn náà, wọ́n á fẹ́ máa palẹ̀ mọ́ ni, wọ́n á fẹ́ máa kó gbá wọlé.
Ṣùgbọ́n tí ọ̀nà bá da, gbogbo nǹkan máa máa lọ dáradára.
Máa lọ Létòlétò.
Tí Madam Adétóun tá a bá dìbò fún wọn, wọn á bá wa parí ojú ọ̀nà tó kù díẹ̀ káàtó yẹn.
Ṣe fẹ́ dìbò ní ẹ fẹ́ gbé gbàbò?
Ẹ kó ìdìgbà yẹn náà, kò sí nǹkan tá a máa ṣe ti gẹ́gẹ́ bí obìnrin.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti
Tá bá fi obìnrin sípò, a máa ń ṣe nǹkan tó dáa.
Bóbìnrin máa ń ṣe jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, adé ìwà lórí ọwọ́ yẹn, àìwà bẹ́ẹ̀.
Òun náà dẹ̀ ni náà lójú wa ṣe là báyìí àti Jésù láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé.
Ẹ̀yin
Ṣé ẹlẹ́ni tá a gbé wá báyìí? Ó dáa náà, ẹ jẹ́ ká sáré lókè ọ̀yà látàrí nǹkan tí bàbá wa El-Rufai sọ. Bàbá wa El-Rufai yẹn, gómìnà ìpínlẹ̀ Kaduna.
Kaduna.
Wọ́n sọ pé ọ̀rọ̀ àtúntò ìlú yìí, kí láì pé náà, kí lóyìnbó ẹ̀ náà yá mi?
Restructuring.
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 Àwọn tá a fẹ́ restructure báyìí o, ẹ gbọ́, wọ́n ti wà lórílẹ̀‐èdè yìí sí láti gbà mo ti mọ bàbá wa El-Rufai yìí sìn láti gbà ayé bàbá wa tí bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ tí wọ́n jẹ́ ààrẹ orílẹ̀‐èdè yìí ni wọ́n rí restructure gbà yìí, wọ́n sọ gbogbo gbà yìí.
Ẹ wọ́n sọ ń gbà yẹn, ṣùgbọ́n
Wọ́n darapọ̀.
Wọ́n sọ̀rọ̀ sókè.
Kò lọ bó ṣe yẹ kó lọ.
Kò lọ sókè.
Ìgbà yẹn ní ìgbésẹ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kò dẹ̀ wọ́n rí bí conclude ẹ̀ sí jẹ́mọ̀
Ohun ọ̀jágere.
Nígbà yẹn.
nígbà yẹn. But nísìnyìí, pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ, pẹ̀lú gbogbo nǹkan tó tún ti ṣẹlẹ̀ látẹ̀yìnwá ní gbogbo oṣù tá ti mú kọjá yìí, wọ́n sọ wípé ìdí táwọn ṣe ń sọ ní pé ó yẹ kí restructuring wà. Ìyẹn ní ìyàsọ́tọ̀ àwọn tó wà lókè ọ̀yà, àwọn tó wà ní South West, àwọn tó wà ní South East, pé kí wípé olúkálùkù ní resources titi ẹ̀, wípé tá a bá yà sọ́tọ̀ bẹ́ẹ̀ yẹn, a lè manage resources wa, kò ní jẹ́ pé expenditure yẹn ń pọ̀.
Titi ẹ̀. Ó máa ń pọ̀.
Ìdáwó tí gbogbo ẹ̀ fi wá jẹ́ pé central kínní ni gbogbo nǹkan.
yẹn
Tá a bá máa mú army, central ni. Tá a bá máa mú elé, central ni.
Central ni.
Budget náà, central ni.
Central
But tá a bá ní ìyàsọ́tọ̀, àwọn tó wà ní South West o, àwọn tó wà ní north o, àwọn pé olúkálùkù àmọ́ ọmọ ṣe máa manage kó pé then ètò táwa fẹ́ ṣe ní South West, à lè mójútó láti mọ̀ pé iye báyìí la máa ná, kò ní sí
Ká padà sí
A lè mójútó.
waste. Bẹ́ẹ̀ ni, kò ní ṣàṣe, kò ní sí àṣejù bẹ́ẹ̀, ṣe bó ti mọ̀ ni.
Ṣe bó ti mọ̀.
Ẹlẹ́wà ṣe bó ti mọ ẹlẹ́wà.
Wípé gbogbo yẹn Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ máa mú development wá fún gbogbo region yìí ní kọ̀ọ̀kan, kò ní jẹ́ kó gbogbo ẹ̀ àárín ni àti
Ṣàpọ̀n.
Àárín kan ló wà.
ń pín gbogbo ẹ̀. Nǹkan táwọn ń sọ nìyẹn.
Ṣé ẹ rí n tán sọ yìí, kì í ṣe pé mi náà gbà, kì í ṣe pé àwa tá a wà nílé pé a gbà, ṣùgbọ́n a gbọ́dọ̀ fi ọ̀rọ̀ yìí, a gbọ́dọ̀ fi ẹnu ẹ̀ tó, a gbọ́dọ̀ fi kò síbì kan. Àì máa wá èèyàn tí bóyá tó jọ jókòó sórí ìjókòó ni tá a máa gbé wá sórí ètò tó máa wá sọ nípa ẹ̀, tàbí ẹni tó yẹ pé láì ìta ló wà, ṣùgbọ́n ojú ẹ̀ tó ilé, ó tún tó ìta, a gbé wá sórí ètò ìlágbára Ọlọ́run. Àwa àyè tá a máa wá èèyàn kan nínú wọn tá a máa gbé wá sórí ètò yìí. Kò wá ní jẹjọ sọ́jọ́ Friday báyìí, oṣù ti yẹn pé entertainment là wà níjọ́ Friday. Wọ́n á bá wa dá sí ti ara fẹ́nubà ní ráńpẹ́ yìí lórí Ká Sálàyé. A fẹ́ délé agbára náà. Bẹ́ẹ̀ ni, tá a bá padà dé, àwa kan ságbá mi ètò orin kan tí mo fẹ́ kí wọ́n bá wa play mi tí ẹ̀ mọ́ tí a fẹ́ jó wọlé ni. Ẹ̀yin ará ilé, ẹ bá gbàpò tí ẹ̀yin náà darapọ̀ mọ́ wa. Tá a bá padà dé, àwọn ètò kan wà, á máa pe ojú òpó ẹ̀ tẹ́ ti ní òpó wa lọ́wọ́ tẹ́lẹ̀, ẹ lè gbìyànjú. Á sọ fún yín tẹ́ bá ti pè wọlé, kẹ́ tó pè, ẹ yí ẹ̀rọ amóhùnmáwòrán yín sílẹ̀. Ń tẹ́ fẹ́ béèrè, bóyá ìta ti dẹnu tá a ti fẹ̀kẹ́ pò díẹ̀díẹ̀, tẹ́ bá ní ìbéèrè lórí ẹ̀, ẹ̀ sọ. Èyí tá a máa tún gbé yẹ̀wò ńgbà tá a bá dé, ìbéèrè tẹ́ bá ní, ẹ bá wa béèrè ní ṣókí, àlejò wa máa bá yín dáhùn sí i. Torí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mi ò ní ẹ wò, ìgbádùn ti wà lára mi already.
Àti rí.
Ó wà lára mi, ṣùgbọ́n àlejò Adétóhùn náà bó dẹ̀ ṣe wà yín náà, wọn náà dá sí díẹ̀ dára. Ẹ̀rí iPad ló gbé dání tó ń wò.
Èèyàn ńlá ló ń gbé òun ńlá.
Ẹni lára ń gbé mi láyé. Tọ́lá padà dé, abẹ́dẹ́lẹ̀ agbára náà látọ̀kẹ́ lọ́hùn. Tọ́lá padà dé, Ká Sálàyé lórí Kaftan TV Yorùbá sì ń tẹ̀síwájú, ètò sì ń tẹ̀síwájú, à ń bọ̀ náà.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ayọ̀ abá lẹ́mi, ẹ̀yin kọ́, ẹ̀yin ará lé, ẹ kí náà ti pé kíní kan wọlé wá. Wọ́n yẹn jó bí obìnrin.
Inú obìnrin mo ti jáde. Mo dẹ̀ láyà
Ẹgbẹ́ ìtúrí wọn báyìí, ẹgbẹ́ ìtúrí wọn báyìí, ó tún fọ́bìnrin méjì lórí set.
Àbí tí ó bá gé fọ́.
Gbogbo ẹ ti goes. Ẹ̀yẹ́ wọn ní kákẹ́ lọ sí ìdádúró ráńpẹ́ àti ìfojú àlejò wa hàn tó máa bá a sọ̀rọ̀ nípa entertainment industry lẹ́nu. Òdú ni wọ́n mọ̀, kì í ṣàìmọ̀ olóko àti dárúkọ wọn tẹ́lẹ̀. Mo ní ìtẹ̀ ẹ̀rọ tó kí lórúkọ tí mo pè lẹ́ẹ̀kan yẹn náà, Abíọ́lá àbí Bíọ́lá?
Tí Abíọ́lá Àlàbí.
Ẹni orúkọ tèmi máa ń pè ní pé Ṣọ̀npọ̀lọ́tì máa gbọ́n of Magbon Republic. Yes, àwọn náà wà pẹ̀lú wa nílẹ̀ àgọ́dọ̀ lónìí. Mo máa ṣe ojú òpó sílẹ̀ ní tí bá bá wọn sọ̀rọ̀ ní ráńpẹ́, àṣojú òpó sílẹ̀. Bàbá wa, Tá a bá sọ nípa entertainment, àwọn ìpele wo ni ẹ̀ka ìpín sí?
Ìyá wa.
Kakọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀.
Ah, ó pín sẹ́ka oríṣiríṣi o.
Ẹ̀ka bá darúkọ bíi mẹ́ta àbí mẹ́rin.
Entertainment pín sẹ́ka oríṣiríṣi. Ó pín sẹ́ka wípé kéèyàn máa lò gẹ́gẹ́ bí ọ̀nà láti communicate message.
Láti bá ẹ sọ Yorùbá.
Láti bá àwọn èèyàn sọ̀rọ̀. Wọ́n bá ṣe ń gbé Yorùbá yẹn wá, a máa lò ó, a máa mix ẹ̀ mọ́ra wọn.
Báwọn ẹ̀mí bá ṣe ń gbé wá.
Ẹ get so, ẹ má gbọ̀n tí torí ẹ̀yin ti gbọ́n. So a lè lò ó láti pass across message, a lè lò ó láti ṣeré ìdárayá.
Báwọn sọ̀rọ̀. Ìdárayá.
A dẹ̀ lò ó pín sí ọ̀nà oríṣiríṣi. Ó pín sí ọ̀nà oríṣiríṣi.
Ṣé ara àwọn entertainment náà ni àwọn tó ń pè ní adẹ́rìn-pòṣónú yẹn, comedian?
Entertainment ni.
Ara wọn ni.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ní eré kí náà ń pè náà?
Eré orí ìtàgé.
Ìtàgé.
Ṣé ìṣòro orí ìtàgé báyìí, orí fídíò?
Eré orí ìtàgé entertainment ni. Àwọn iní jẹ̀ṣẹ̀, entertainment ni.
Ẹlẹ́ṣẹ̀.
Wrestler, entertainment ni.
Entertainment ni.
Ń ja kung fu nǹkan entertainment ni.
Èwo lẹ̀yin jà ní Èwo lẹ́yìn wà mẹ́bàá?
Mo ń jánu.
Ẹ̀ ń jánu.
Mo ń jánu.
Ọ̀dà náà. Àyẹ̀wò ipò wo ni ẹ rò pé àwọn kìíní wà ní ìgbà kòró ẹ̀yẹn lockdown àti unrest tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí? Àyẹ̀wò ni, ipò wo lẹ rò pé wọ́n wà?
Nígbà tí lockdown yẹn, tí n bá máa sọ, àwọn entertainers kó ipa oríṣiríṣi. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló máa wá sí orí ẹ̀rọ ayélujára tó máa náà ń ṣe give away nǹkan kan fáwọn Wọ́n give away owó.
Kí náà give away? Orin? Èmi kò dọ́dọ̀ kò dọ́dọ̀ tèmi o.
Ah, ẹ súnṣẹ́ mọ́ ni.
Ah, wọ́n sọ̀rọ̀ sókè ni.
Ẹ súnṣẹ́ mọ́ ni.
Wọ́n sọ̀rọ̀ sókè ni.
Wọ́n sọ̀rọ̀ sókè, ẹ̀yin lẹ̀ súnṣẹ́ mọ́.
Kogi ṣe gbọ́n pẹ̀, Àbújá ṣẹ́yìn gbà.
Ẹni tẹ́ ẹ bá follow on social media lẹ máa rí post ẹ.
Owó kan la máa fi ra data ni.
So ẹni tẹ́ ẹ bá ti follow, ẹ lè rí post ẹ.
Owó kan la máa fi ra data
Àìsí ń bẹ̀, ó ní ẹ ní kò jẹ́ kẹ́ lè bá wọn dá sí.
Ẹjọ́ ń tọrọ lọ, àwọn náà fẹ́ wọn, ẹ jẹ́ kí lọ́la pọ̀ mọ́ wa lórí ètò. Palliative sì wá, sì lè rí gbà o.
Ó yẹ yín náà lẹ̀ gẹ́gẹ́ bí ẹnìkan.
A sì lè rí gbà o.
Torí ẹ̀yin náà aṣáájú ni, adarí ni yín. Ẹ leader.
Nínú kéde.
Ah, láàyè ara yín, ẹ láwọn fans, ẹ láwọn followers táwọn náà máa béèrè pé ẹ fáwọn ní give away.
Àwọn entertainer. Ó wà bẹ́ẹ̀ tó Ah, rí nǹkan fún wọn kásò tọrọ ní òparọ́.
So ẹ̀yin náà máa fún wọn ní give. Ìgbà tẹnu gbẹ nìyẹn.
Ẹnu gbẹ o. Palliative kan kó lẹ́nu jẹ́ mẹ́ta ẹ̀gbọ́n mi mọ̀ bóyá àwọn orí kó ń bẹ̀. Èmi ò rí kankan o. Ọ̀ya.
So wọ́n kó ipa oríṣiríṣi púpọ̀ púpọ̀ nu wọn gan látinú yàrá wọn, wọ́n máa ṣe live show. Púpọ̀ nu wọn tó ti ní studio ńlé, ó máa entertain ní àwọn èèyàn láti ilé, just láti múnú àwọn èèyàn dùn. Ẹ nípa unrest tó ṣe, only that nǹkan tó ń miss nígbà yẹn, ọ̀rọ̀ pandemic ó wá bí báwo ni mo ṣe lè sọ o, nǹkan tá a rò ti tẹ́lẹ̀.
Ìdánwò, ìdánwò, challenges.
But gẹ́gẹ́ bí tèmi o, personally, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run because ó rí shape ọpọlọ mi.
Ah, Ó ṣílẹ̀kùn gan.
Ó rí shape ọpọlọ mi.
Ó tún ọpọlọ yín tò.
Bẹ́ẹ̀ ni, ó tún ó tún set.
Bí àtúntò orílẹ̀-èdè Nàìjíríà.
Ó ní mi ò ṣe gbọ̀n torí brain ni wá ń gbọ̀n tẹ́lẹ̀, òun brain mi ò gbọ̀n mọ́ báyìí sí, torí ó tún tò ẹ̀ púpọ̀ púpọ̀ nínú àwọn tó ń jẹ́ entertainers too as well. Ó kọ́ wọn lẹ́kọ̀ọ́ pé there should be other means fún wọn láti devise entertainment. Peradventure tí nǹkan báyìí a gbàdúrà ẹ̀ mọ́ o, ìtọ́rọ́ ní a tún gbúrò second wave, third wave, nǹkan kan.
ní two hundred, years.
So kọ́lọ̀ má jò dé ọ̀dọ̀ wa mọ́, a gbàdúrà ẹ̀ mọ́, but eléyìí ti fi yé wa pé ká máa ní backup plan, báwọn olóyìnbó ṣe máa ń sọ, ká máa ní backup plan ipe tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, ọ̀nà míì wo la tún lè gbà, ọ̀nà àrà wo la lè gbà láti yọ sí àwọn èèyàn wa.
Ó yẹ ká máa lájẹsẹ́kù ọpọlọ.
Ẹ nípa ti ọ̀rọ̀ unrest tó ń ṣẹlẹ̀ of late, in fact, mi ní purọ́, àwọn entertainers wa, wọ́n kó ipa gidigidi gan.
Ribiribi.
In fact, ipa gidi gan because tí n bá máa sọ fún púpọ̀ nú àwọn èèyàn wa láti máa jáde.
Ó dá lójú. Ẹni sùúrù, jẹ́ kí n pe ojú òpó ìfáwọn ẹ̀yin èèyàn wá lé. Ẹ lè darapọ̀ mọ́ wa, àlejò wa wà lórí nílẹ̀ agodo pẹ̀lú wa. Ẹ lè darapọ̀ mọ́ ojú òpó tẹ máa gbàdé ọ̀dọ̀ wa òní eléyìí: 09132176826 tàbí 08115830288. Wọ́n ń ṣe àfihàn ẹ̀ lọ́wọ́lọ́wọ́ fún mi báyìí lójú amóhùnmáwòrán. Ojú òpó tẹ máa gbàdé ọ̀dọ̀ wa ni. Tẹ bá ti pè, ìbéèrè yín tààràrà ni. Tẹ bá lẹ̀ ń kó wa jẹ, àwa náà ń kó yín jẹ, ẹ fi yẹn lẹ̀. Tẹ bá lẹ̀ ń gbádùn, àwa náà ń gbádùn yẹn, gbádùn ètò.
Ẹ béèrè ìbéèrè yín lọ́wọ́ àlejò wa. Ẹ bá a tẹ̀síwájú, bàbá.
Ẹ ṣé, olóòtú. So bí mo ṣe ń sọ, ipa àwọn entertainers wa, wọ́n kó ipa ribiribi lórí ọ̀rọ̀ ọ̀rẹ́ sí. Tẹ́ bá máa wò ó, kọ́rọ̀ protest or no protest kó tó ṣẹlẹ̀, púpọ̀ nú àwọn entertainers wa, àwọn gan-an bẹ̀rẹ̀.
Wọ́n bẹ̀rẹ̀ protest, Ẹ̀fọ́ ìwọ́de àti ìfẹ̀hónúhàn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ẹlòmíì máa sọ sórí page ẹ̀, òun jáde bọ̀ fún protest, pé ẹ̀yin dẹ̀ ní fan base yín, ẹ lè ní bóyá bíi 7 million followers on Instagram, àwọn ní 5 million, bóyá èmi ní 10 million followers on Instagram.
Ah, mi tí ẹ̀ Mi tí ẹ̀ lẹ́yìn.
Ẹ ti ẹ̀ sì níwọ̀n bá bíi 10 mélòó kan náà, wọ́n dẹ̀ sì ń gbéra. So ara ẹ̀ lára ẹ̀, ṣòkòtò ọlọ́pàá.
Ìkọ́ni ọlọ́pàá kẹjẹ ẹni ò sí ń bẹ̀, àwọn náà sọ o.
So gẹ́gẹ́ bí mo ń sọ̀rọ̀ mi lọ, nígbà tẹ́yìn bá sọ̀rọ̀ sókè yìí pé ẹ̀yin tèmi o, tẹ́ ń kó mi jẹ, mò ń jáde o, mo fẹ́ ka protest, ṣé mo ipá àwọn kan wà tá a máa ń pè wọ́n ní die hard fan, tó yẹ pé nǹkan tẹ́ bá sọ, bóyá mo gbẹ́ nìkan tó ń sọ̀rọ̀ bàbá wa King Sunny Adé, tó ní bí bàbá ṣe rí lè ní kí bàbá má kọrin, kán má ṣe abọ́ nǹkan kan ṣe wúwú wú, òun máa rà á, ìgbé kí bàbá máa wú sínú àwo Ó lóun máa rà á.
Ara communication náà ni.
So àwọn kan wà tó jẹ́ die hard fan. Àwọn die hard fan ní ẹ ti sọ fún wọn pé nǹkan báyìí la fẹ́ ṣe, ìgbésẹ̀ báyìí la fẹ́ gbé. Àwọn tí àwọn tèmi náà, mo sọ fún wọn, òun ni púpọ̀ náà àwọn protesters tán jáde yẹn, káwọn náà tó wá embrace vision àwọn táwọn ń wò wájú as role model, ipe ah, ó dàbí ẹni pé it's high time I take this thing personally, right? Ipe we are in this together, because púpọ̀ náà àwọn èèyàn náà sọ pé most of our protesters, wọ́n sanwó fún wọn ni. You know we have different
Ṣé kò rí bẹ́ẹ̀ tó ṣé wọ́n sanwó fún wọn?
From my own point of view, we have different categories of protesters. Aláwọn tó jáde tó jẹ́ for peace, ipe lóòótọ́ àyọ̀bẹ àyàdá àjà, nǹkan báyìí la fẹ́. Ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ìlú, citizen, oníkálukú ló ní right láti fọhùn ẹ̀. Oníkálukú ló ní right láti fọhùn ẹ̀. Èèyàn bá mi sọ̀rọ̀ lọ́jọ́ wo pé ọmọ ọdún 16
Bàbá, ẹ bá mi dá dúró dé.
Okay.
Ẹ̀yin èèyàn, nọ́mbà tẹ́ máa pè wá sí òní 09132176826 tàbí 08115830288. Ó dàbí pé torí àpàrọ̀ nọ́mbà, àwọn èèyàn fi bẹ́ẹ̀ hàn tí fẹ́ mọ nọ́mbà yìí dáadáa. Nọ́mbà tẹ òpó tẹ máa gbàdé ọ̀dọ̀ wa lélẹ̀. À ń retí ìpè yín láti béèrè ìbéèrè yín ní gbogbo ibi tí ẹ bá wà. Ẹ yí ẹ̀rọ amóhùnmáwòrán yín sílẹ̀, kẹ́ dárúkọ yín àti ibi tẹ́ ẹ ti pè, kí ìbéèrè yín kó tẹ̀lé ní ṣókí. Ẹ ṣé púpọ̀, bàbá Awóyè, bá tẹ̀síwájú.
So ẹ ṣe gan-an, olóòtú. So bí gbogbo matter yẹn bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Mo rí pé wọ́n kó ipa tó wà very very important. So bí mo ṣe ń sọ lọ lórí ọ̀rọ̀ àwọn protesters, aláwọn categories oríṣiríṣi. Aláwọn kan tó yẹ pé alátúnṣe ni wọ́n, adẹ láwọn kan tó yẹ pé ìdí ìbàjẹ́ náà wà. Tẹ́ bá rí lóòótọ́, ìgbà tọ́rọ̀ protest yẹn ṣẹlẹ̀, tó ṣe bẹ̀rẹ̀, it was peaceful. People were wondering pé can Nigerian youth be so organized like this?
Táládarí wọn gan-an mo tẹ̀ fẹ́ béèrè.
Especially Kò sádarí, because leadership is in every one of them, right? Àwọn fúnra wọn la darí ara wọn, kò sẹ́ni tó darí wọn. Ibi ọ̀rọ̀ lẹ́kítà ń sọ kí nǹkan tá a wí tó ṣẹlẹ̀, tó bá jẹun sílẹ̀ ọjọ́, within hours wọ́n máa ṣa gbogbo ẹ̀, gbogbo bẹ́ẹ̀ máa mọ́. They were so organized. This spirit of oneness, unity, ó wà láàrin wọn. Púpọ̀ náà àwọn entertainers wa náà, actor ni o, olórin ni o, àwọn náà máa lọ síbẹ̀ láti lọ lend Láti lọ lend the voice wọn, wọ́n á tún dẹ́rìn pa wọ́n.
Ọ̀daràn pò ṣòro àwọn comedian.
Tẹ́ bá wo ọwọ́ last year or ìgbà tọ́dún iṣẹ́ bẹ̀rẹ̀, púpọ̀ náà àwọn shows táwọn comedians bí máa ń ṣe, wọ́n á ta ticket 2 million, 1 million kẹ́ tó wá wọlé wò wọ́n, ẹ ipe kẹ́ lè dẹ́rìn, wọ́n lè dẹ́rìn pa yín. But this time around, wọ́n wá ta voluntarily. Ìwọ tó jó lórí tó ti ń ta table ticket 500,000 fáwọn, ó wá jáde, ó entertain thousands of Nigerians lọ́fẹ̀ẹ́, ipe ah, mo wà pẹ̀lú yín, we are in this together. So wọ́n ṣàfihàn pé ah, àkàndédé tì yín síta, ipe ẹ a wà lára yín. And púpọ̀ nu wọn náà tí mo mọ̀, tí mi ò lè dárúkọ, a kó oúnjẹ lọ fún wọn, a kó omi lọ fún wọn, wọ́n ṣe charge fún
Ẹ lẹ́yìn ètò, ẹ dárúkọ wọn fún wa, torí wọn yẹ kán kó tiwa náà wá fún wa.
Ó ṣe jẹ́.
Ṣé rí tó ń gbọ́ bàtà nígbà Gbogbo ẹ̀ la wà, gbogbo ẹ̀ la wà.
Ọ̀sùn palliative lẹ́yìn wà báyìí.
Hello, hello. Ah, ẹ jẹ́ tó bá gbìyànjú láti pè wọlé, ìpè kan fẹ́ wọlé, ó tún jára wọn ni. Bóyá kí n tún tún nọ́mbà náà pè fún yín kẹ́ ẹ gbọ́, tàbí wọ́n ṣe ń ṣe àtúntẹ̀ nọ́mbà yẹn gan fún yín lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jọ̀ọ́, bá gbìyànjú láti pè wọlé. Nọ́mbà tẹ́ máa pè sí ni 0913217 6826 tàbí 08118530288. Wọ́n fi ń ṣe, wọ́n ń ṣàfihàn lọ́wọ́lọ́wọ́. Ẹ bàbá wa, mo ní bàbá ìyá ìgbọ̀ngbà tí protest ń gan bọ́ta, tẹ bá gbé yẹn ń pariwo, ló bá ní kémi máa bọ̀.
Aṣọ ọmọ Nàìjíríà èmi náà jáde.
Ó ní kémi máa bọ̀. Lẹ́kẹ́ máa ẹ mọ̀ mọ̀ pé ẹ mọ̀ mọ̀ ẹ wọ́n ń pè mí kémi máa bọ̀. Ẹ kíní kan ó yẹ kíní kan, mo ní mo bọ̀, kí ni mo sọ?
A gbọ́dọ̀ wà lórí ìlà gẹ́gẹ́ bí
Gbogbo wa náà gbọ́dọ̀ bọ́ lóṣooṣù.
Ìpè kan ti fẹ́ wọlé.
Hello, ta ló wà lójú rà? Hello sir.
Ẹ káàsán.
Ẹ káàsán sá o.
Hello.
Hello, ẹ ti bọ́ sójú ọ̀la, ẹ káàsán. Kaftan TV Yorùbá, Ká Sálàyé ló lọ lọ́wọ́. Ó ti rè bété ọ̀dà náà, ẹ tó bá gbìyànjú sí i. Ẹ̀hẹ́n, nígbà tó náà bọ́ síta tó ń pariwo ni ẹ tẹ̀ sọ pé wọ́n kó oúnjẹ lọ fún wọn fẹ́ ṣe protest yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, lẹ́yìn ètò ẹ bá fún wa nọ́mbà ẹ nìyẹn.
Wọ́n ń retí oúnjẹ tí yín gan náà.
Níbo?
Ah, ah, níbẹ̀.
Wọ́n ti end protest.
Àwọn ti end protest.
Wọ́n ti ń tán ti ń tẹ̀lé, wọ́n ti ń tẹ̀lé ìbéèrè wọn.
Àwọn kankan tán nífarapa nípasẹ̀ ọ̀rọ̀ protest, ẹ wọ́n nídìí oúnjẹ, ẹ lọ fún wọn.
Ẹ̀, wọ́n nílò Ìjọba mójútó yìí.
No, ẹ̀yin náà ara ìjọba lẹ́wà.
Ẹ̀yẹ tẹ́tẹ́ nígbà yẹn abẹ́rẹ́ kan báyìí.
Ara ìjọba lẹ́wà.
Lọ́wọ́ tẹ̀mí wáyé, èmi kan ní ìdí àti palliative àti honest food, gbogbo ẹ̀ mo ní ìdí báyìí. Àbí ayé máa tẹ̀síwájú jàre.
So àwọn entertainers wa, ká má bu ọ̀rọ̀ kù, ká má purọ́, wọ́n kó ipa ribiribi, wọ́n kó ipa ribiribi.
Wọ́n kópa Ẹ ṣé o ní ìbéèrè kan fún wa bí?
Ẹ ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé tẹ́ bá wo
Ẹ hello, ó ti re.
Tẹ́ bá wo sáà tá a wà yìí, pàápàá jùlọ a mọ̀ pé Friday mọ́ Saturday, àríyá máa lọ káàkiri káàkiri, kì í ṣe nípínlẹ̀
Ó wà ńbẹ̀.
Àtẹ̀tí mú rẹ̀ báyìí.
Èkó nìkan, káàkiri ni party jollof rice máa wà, ọ̀fadà máa wà, oríṣiríṣi oúnjẹ máa wà, ìlú àtijọ́ gbogbo ẹ̀ máa lọ lẹ́gbẹ̀ẹ́ kan, gèlè gan máa lọ sókè, gbogbo ẹ̀ máa ṣe ojúgun á máa ṣáná.
Confirm.
Kí ni ẹ lè rí sọ nípa sáà tá a wà yìí? Báwo lẹ ṣe lè sọ wípé ó kó bá gbogbo bá ṣe ń ṣe ló kó ẹ mọ̀ tẹ́lẹ̀ everywhere máa mi bọ̀ nísìnyìí, kí ni nǹkan tẹ́yìn rí tẹ́lẹ̀ sọ nípa ẹ̀?
Ìpalára wo ló ní sí- Àwọn àṣekínni. Ìpalára wo ni tó ṣẹlẹ̀ yẹn sí àwọn entertainment?
nǹkan
Hello.
Ẹ káàsán o.
Ẹ káàsán, Ká Ṣàlàyé lẹ́tọ̀.
Ẹ kó.
Ọlọ́run ló ń tò ó. À ń gbọ́ yín sà, orúkọ yín?
Orúkọ tèmi ni Báyọ̀ láti ìlú KPK.
À ń gbọ́ yín sà.
Hello?
À ń gbọ́ yẹn ló sà.
Mo kí àbá wa tó wà lórí ètò náà.
Ẹ ṣé gan sa o, ẹ káàsán sà.
Ẹ káàsán.
Yes sir.
Mo ní lórí ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ lórí ti ọ̀dẹ̀ àwọn táwọn wà náà ti à inú tòṣì. Nítorí gbogbo ọ̀kẹ́ táwọn yẹn wá ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń fa Yorùbá, tí wọ́n fa akẹ́yìn sí i.
Ṣé ìbéèrè ló béèrè? À ń gbọ́ yín.
Wọ́n sọ̀rọ̀ lọ.
Nítorí ẹ̀ nǹkan tó ń ṣe yẹn, inú wa wà inú òjìṣẹ́ pàápàá ìyẹn parọ́ fún yín. Nígbà àwọn tá a bá gbé wọ́n bí ilé wa pé ìgbà gbogbo òun náà làwọn èèyàn wá ń ṣe ìjàmbá fún ara wa gbé bẹ̀rẹ̀. Inú òjìṣẹ́ pàápàá tó fẹ́ pé wọ́n fà wá sẹ́yìn bẹ́ẹ̀ ní ka gbogbo irú ìyá náà tí wọ́n lẹ̀ gbà yẹn pé wọ́n fà wá sẹ́yìn bẹ́ẹ̀ mọ́ kàá sí. Ẹ̀mọ́ bí rọ ẹ̀yẹ́ mọ́ Yorùbá, ẹ bá kùtù lọ lọ́rùn ẹgbẹ́ lè yọ parí síbẹ̀. Ẹ bá wà bẹ̀ wọ́n kọjú lè yọ parí síbẹ̀.
Ẹ ṣé.
Ìyẹn ìwé tẹ̀ ń gbọ́rọ̀ mi o, ilé ìtẹ̀ gbọ́ ìyẹn gbọ́ ẹ̀kẹ́ mọ́ nẹ́tọ̀kì ẹ̀dá.
Ẹ ṣe àgbọ́ dáadáa, ṣùgbọ́n ìta bá rí gbọ́. Ẹ ṣé púpọ̀ bàbá wa. Ẹ mi ì fi bẹ́ẹ̀ gbọ́ nǹkan tí wọ́n sọ.
Mi ò fi bẹ́ẹ̀ gbọ́.
Ẹ ṣùgbọ́n dáa
Bóyá tó bá lè pè padà.
Ẹ bá ẹ bá kún ẹ bá rọ̀ wọ́n kó ló wọ́n ti wà nílẹ̀ Yorùbá.
À ń gbọ́ yín.
Gbogbo ọ̀rẹ́ ìṣẹ̀lẹ̀ látara kò sí ìta àwọn ọ̀dà táàbù.
Adúpẹ́ sà, ẹ ṣé. Ó dàbí pé àwọn ń sọ nípa ìjọba kẹ báwọn rọ̀ wọ́n, wọn náà ń gbádùn yẹn kùtì kí yẹn gbọ́ yẹn dáadáa.
Ẹ ṣé gan sá o.
Pé bóyá kán bá ọ̀rọ̀ wọ́n, kán bá ọ̀rọ̀ ìjọba àbí nǹkan kan. Àwọn entertainer tẹ̀ ń sọ, ìyàwó olórin, ṣé ó ní ọ̀nà tó fi lè bá wa bá ìjọba sọ̀rọ̀?
Ah, ọ̀nà pọ̀, oríṣiríṣi ọ̀nà pọ̀. Púpọ̀ nínú àwọn tá à ń sọ yìí, wọ́n ń sọ kọ́lọ̀ ń jẹ́ kí ìjọba wa gbọ́ ni. Kódà èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi náà ń sọ.
Àwọn náà mo ṣe tì sí yín. Ọmọ náà mo ṣe
Mo ń sọ, bíjọba bá ṣe dáadáa, ká yìn wọ́n. Tó bá dẹ̀ tún ṣe dáadáa nídàkejì, ká sọ, ká sọ, ká má ní pé bóyá ẹnìkan máa gbé wa àbẹ́nìkan báàwí àákú.
Bá a Ó kú dáa kó o wí tẹnu ẹ.
Bá a sì tún wí náà.
Ẹ̀hẹ́n, ṣáà má wí tó máa kó báyìí àbí kó bọ́ ọmọlàkejì.
Gbọ́n kó má gbọ̀n.
Kó má gbọ̀n torí ó ti gbọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ má lọ gbalẹ̀ sápẹ́
Ẹ wá bá wọn fún wọn lésì ìbéèrè wọn tó fèrè lẹ́ẹ̀kan yẹn.
Ok, ya, mo fẹ́ kẹ́ ẹ délẹ̀ lórí ìbéèrè
Wọ́n ní ìpalára wo ni?
Ìpalára wo ni àsìkò tá a wà yìí pẹ̀lú gbogbo nǹkan tá a máa ń rí nípa àríyá?
Ìpalára yẹn, ẹ mọ̀ pé àdọ́gba gẹ́gẹ́ bí èèyàn, ìpalára yẹn pọ̀ fáwọn tó jẹ́ pé ó wà ń bẹ̀ ní back to back.
Back to back.
One weekend to the other.
Ètò ìṣẹ̀lẹ̀ lọ́wọ́ àwa tèkó àdójútì lẹ́kọ̀ọ́ láti Monday sí Sunday ní party.
Back to back, ó wà ń bẹ̀ ni. Àwọn kan wà tó yẹ pé bí party ò sí ńlẹ̀ fún wọn, wọ́n máa wá party kan tán ṣáà lè bẹ́ nìkan lọ.
Wọ́n á ronú.
Ẹlòmíì ó ń ṣiṣẹ́ fún, ó ní nǹkan tó ń ṣe lára ẹ̀, bóyá ó ń tà tí fi gbé nǹkan kúrò ní ara ni ló fi ń lọ. Kì í ṣe pé bóyá ẹlòmíì kẹ̀dẹ̀rẹ́ àyanjú ràn nǹkan tí wọ́n pè é sí ẹ̀hẹ́ ló fẹ́ lọ ṣe ń bẹ̀, má dá sí, kò kàn ẹ́. Kò dẹ̀ sí Kò sí nǹkan tó kàn ẹ́ nù nǹkan tí ó kàn ẹ́.
Mo gbọ́ mo branch.
So púpọ̀ nu wọn náà, so ó ní ìpalára tó mú wá one way or the other.
Pàápàá jùlọ nípa àpò wọn.
Bọ́ kò ń ṣe lórí ọ̀rọ̀ yìí pé àwọn èèyàn, because tẹ́ bá rí lórí ọ̀rọ̀ ó wà ń bẹ̀ yìí, àwọn kan máa kó wá, máa wá fi iṣẹ́ agánrán, ẹ̀hẹ́, ó paṣẹ wọn lára. Irú àwọn tailor, ó paṣẹ wọn lára. Àwọn tó ń ṣe MC event, ó paṣẹ wọn lára. Àwọn eléré olórin tó máa pè ságbo, ó paṣẹ wọn lára púpọ̀ púpọ̀, wípé àwọn, if I'm permitted, ṣáwọn olóṣó náà ní
Ẹ sọ̀rọ̀, ẹ má gbé yẹ̀wò bí, ẹ má gbé yẹ̀wò bí. Ṣẹ́rí ṣẹlẹ̀ ìfẹ́ sórí ètò lẹ́nu ẹ̀, òun gan-an fúnra rẹ̀ ẹ̀yìn adẹ́rìn pòṣónú entertainer gbogbo ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni ẹ̀yìn yẹn wa, ó dàbí pé àfẹ́ rí ọjọ́ mùsùlùkùn ẹ̀, wọ́n ti ń kàn sí mi ní agbára lọ́nà pé ẹ ká máa ra nà, wọ́n ti ń roka, wọ́n ti ń rámàlà, wọ́n ti ń gúnyán pọ̀ báyìí. Ipò tó gẹ́ bàbá wa ní ṣókí, ẹ bá dágbére fara lé àti ìmọ̀ràn.
Ah, ẹ ṣé gan o, ẹ̀yin olóòtú, thanks for having me, thanks to Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ Kaftan TV.
Yorùbá ni ẹ sọ. Kaftan TV.
Kaftan TV.
Yorùbá.
Mo dúpẹ́ Kaftan TV Yorùbá. A máa rí yín bá o, iléeṣẹ́ yín ò ní jóná o.
Lágbára Ọlọ́run.
Ẹ máa ròkè ní o.
Àmín.
Bá a ṣe ń gbúrò àwọn iléeṣẹ́ ńláńlá ńlá jákèjádò àgbáyé, a máa gbúrò Kaftan TV jù bẹ́ẹ̀ lọ.
Yorùbá náà, Bẹ́ẹ̀, àìṣe púpọ̀.
Ayé wa ò ní wà lójú kan náà.
Àmín.
Bọ́ ìmọ̀ràn mi fọ́mọ Nàìjíríà gẹ́gẹ́ bí ẹnìkan o, òun ni pé a ti ń ṣàforítì, bọ̀ ká má give up. Ìpè Ká má give up.
A ní ká má jọ̀wọ́. Ká má jọ̀wọ́.
Ipò tí ó ti sú mi.
Ó dáa náà.
Ó ti sú mi.
Bàbá wa, a ní forítì forítì lórí igun fipá.
Gbàtẹ́nìkan- Torí gbàtẹ́nìkan bá mi sọ, ó ní ọ̀rọ̀ ìlú yìí ò tẹ́ òun lọ́rùn. Ó ní tí ó bá tẹ́ ẹ lọ́rùn, lẹ́yìn voters card ẹ, mo ní ìwọ náà dá sọ̀rọ̀ ọ̀rọ̀ olóṣèlú ìdè.
Kó gbàgbọ́ mí lọ. Ẹ fa ẹ wò ẹ ti gbà.
Mo ní That's the way you can have your voice to be heard, you can make a change.
Ẹ ṣé bàbá wa.
Ó ní irọ́, àwọn bàbá kan wà ń bẹ̀, wọn ò ní gbà wọn láàyè. Mo ní, ṣé wọ́n ti débẹ̀ nù?
Bàbá ẹ ṣé Bàbá, ẹ ṣé púpọ̀. Táwọn ní ká máa bàbá ní ká máa ṣàtúntò náà ọ̀rọ̀ yìí lọ títí ọjọ́ máa fi yípo, àní kúrò ńbẹ̀. Ẹ adúpẹ́ lọ́wọ́ bàbá wa gẹ́gẹ́ lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yin tẹ̀ wá ní agbára náà, àdúpẹ́ tó ń bá mi dágbére. Kí n tó dágbére lọ́wọ́ àwọn tó fi mí báyìí, tó fún mi ní gbogbo tí mo kó sí, aṣọ ni mò ń sọ, kì í ṣe gèlè o, aṣọ ni mò ń sọ.
Ó ga jù.
Bá mi kára lé kí n tó dágbére fún wọn.
Ó dìgbà kan náà.
Ó dìgbà kan náà. Gẹ́gẹ́ bí tóun ti sọ, ẹni tí ó pa mí láṣọ, tó pa mí lárọ́ báyìí ni wọ́n ní Fumex Unisex Fashion Palace. Ẹ lè kàn sí wọn lórí Instagram wọn, @fumex_unisex_fashion. Lẹ́ẹ̀kan sí, Instagram kìíní wọn ní @fumex_unisex_fashion. Ẹ kàn sí wọn, wọ́n ṣe mí báyìí, complete fashion. Ṣé mo wà pa?
Ó ga jù.
Ẹni jẹ́ ká máa káyọ̀ títí ọjọ́ 8 yẹn, Friday bọ̀ bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ọjọ́ Monday àtúmọ̀ àríra. Ó dìgbà kan náà.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.